Ẹ kú dédé wo, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kú. Ah, inú mall mo wà ní Cerritos. Mo wá wo nǹkan kan lórí TikTok, mo wá ní kí n fi sọ̀rọ̀. Ah, a lot of people wọ́n máa ń ṣe mistake. Àwọn lọ mú ìyàwó wá láti Nàìjíríà. Whether you are in UK, US, anywhere in the world, ẹ wà careful láti sọ pé ẹ lọ mú ìyàwó wá láti Nàìjíríà. Ẹlòmíì, ẹni tó máa kó bá tó máa fi deport ẹ ló ń lọ mú wá láti Nàìjíríà. Because nowadays, sex is nothing to a lot of Nigerians. Kò sójú tì mọ́ nípa ìṣekúṣe. Mo rántí èèyàn kan náà tí àwọn òbí ẹ̀ yọ lẹ́nu, lọ fẹ́yàwó, lọ fẹ́yàwó. Wọ́n ṣáà bá rí ọmọ kan ní Nàìjíríà, London ni bọ̀bọ́ yẹn ń gbé. So ìgbà tó wá dé tó lọ bá mú ìyàwó, wọ́n ṣáà fẹ́yàwó yẹn. Bọ̀bọ́ yẹn á bẹ̀rẹ̀ sí sick. Wọ́n ṣáà gbé lọ sọ́dọ̀ doctor. Wọ́n wá rí pé ó ní HIV. Àṣé ìyàwó tó lọ bá mú wá ó ní AIDS. So wọ́n ṣáà jù lọ, wọ́n ju bọ̀bọ́ yẹn jáde láyé. Ìyàwó yẹn náà, ìyẹn náà kú later on. Ah, kò sí nǹkan tó bá pé kán introduce yàn sí yàn, but ẹ má ní pé obìnrin Nàìjíríà nìkan lẹ ti lè lọ mú ìyàwó wá sí abroad. Ọlọ́run ṣe kó gbé wa kó ṣe kòńgẹ́ ire. Ká má fẹ́ aya láya, ká má fọ̀tá wa ṣaya, ká má fi aya wa ṣe ọ̀tá wa. But pé àwọn obìnrin Nigerians wọ́n better ju àwọn tó wà ní Amẹ́ríkà àbí London lọ, irọ́ pátápátá ni o. Because I watched a lot of TikToks now. Wọ́n á dá ọkùnrin àti obìnrin dúró, wọ́n á ní wọ́n kọ́ exchange phone wọn. 99% they are not faithful to each other. Then ìgbà míì, àwọn kan náà á tún ṣe wọ́n ní gift fún ẹ, ẹ sorúkọ boyfriend ẹ, sorúkọ girlfriend ẹ. Ẹlòmíì lè sọ pé, "Ah, boyfriend mẹ́rin ni mo ní o." So sex is nothing to a lot of Nigerians. Even àwọn ọmọ kéékèèké, ẹ rí wọn sí, they will talk about sex. Wọn ò tẹ̀ ní care pé àwọn òbí wọn lè wò. So ẹ má yẹ ká fọwọ́ ara wa ṣera wa. Then àwa òbí ń gbà míì, a máa ń lé àwọn ọmọ wa léré tí wọn ò fẹ́. Marriage kò equate happiness o. Then pé torí pé ọmọ ẹ̀gbọ́n mi kan ti marry, ọmọ àbúrò mi kan ti marry, wọ́n ti ń bímọ. God's time is the best. Ẹ má yẹ ká má lé àwọn ọmọ wa léré tó máa fi ṣubú, tó máa fi fojú ojú gbálẹ̀. Ká stop lá máa introduce àwọn ọmọ wa síra wọn. Tó bá like ara wọn, of course it's okay, but ká má put in words, because a lot of àwọn òbí ló ti pitch àwọn ọmọ together and sí tó yẹ pé àwọn òbí yẹn wọ́n ti pàpà jà, wọ́n ń ṣọ̀rẹ́ mọ́. Torí ó lè jẹ́ ọkùnrin ló máa ṣàìdá fóbìnrin, ó lè jẹ́ obìnrin ló máa ṣàìdá fún ọkùnrin tó máa affect relationship táwọn méjèèjì ti ní tẹ́lẹ̀. So Ọlọ́run á pèsè ọkọ olúkálùkù fún, Ọlọ́run á pèsè ayé olúkálùkù fún. Ẹ ká ní sùúrù. Àwọn ọmọ wa tí wọ́n ti lọ́kọ, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn ọmọ wa tó ti là, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn tó dẹ̀ ti marry náà tó ń wojú Olúwa, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àdúrà ló ń gbà, agbára ò kí ń gbà. Ẹ má yẹ ká máa lé àwọn ọmọ wa léré or ká máa sọ pé kó lọ fẹ́yàwó Nàìjíríà. A lot of people, kì í ṣe gbogbo wọn tó lọ fẹ́ yàwó Nàìjíríà, à ń gbọ́ àkóbá àdábá. Ọlọ́run má jẹ́ ká rí. Ẹlòmíì ó lọ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Ẹlòmíì ti lóyún sínú kó tó mú débì. Ìkan ni mo ṣẹ̀ wò tán sìn. Manager ọkọ ẹ̀ ló gbé ọmọ ọkọ ẹ̀ lọ fún, tó ní manager ni ó bímọ yẹn. Nísìnyí wọ́n tún máa ṣe DNA ọmọ yẹn. Ọlọ́run má mú gbogbo wa. Obìnrin wà lamẹ́ríkà tíyàn lè fẹ́, ọkùnrin dẹ̀ wà ní Amẹ́ríkà tíyàn lè fẹ́. Wọ́n wà ní London, wọ́n wà ní Netherlands, wọ́n wà ní China. Àdúrà tí a máa gbà ní pé kọ́lọ́run ọba kó gbé wa pàdé ọkọ tiwa, ká má fọkọ lọ́kọ, ká má fàyà láyà. Sí ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Peace out. Period.